Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ tún kú dédé àsìkò yìí o. Mo mú lè rí yín ṣẹ́ o. Àwọn èèyàn ti dà mí láàmú títí títí pé mo ti interview bàbá tipẹ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sì ń bá wa dá ẹ̀mí bàbá sí. So bó tilẹ̀ jẹ́ pé mo ti ń try tipẹ́ pé kí n ráyè ṣe interview yìí, ṣùgbọ́n bàbá wọn, bàbá ń busy gan-an sìn. Ọmọ mi kan ń ṣe birthday, ọmọ mi kan ń ṣe party kan, mo fẹ́ lọ kí lágbájá. So bí mo dẹ̀ mọ̀ pé n tó ń jẹ́ kẹ́mi bàbá wa gùn náà nìyẹn. Wọn ò fi gbogbo ara jókòó sílé, jókòó sójú kan, otherwise nǹkan táwọn wí kọ́ la máa wí. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó dá ẹ̀mí bàbá sí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó dá ẹ̀mí àwa ọmọ náà sí fún wọn. Kí Ọlọ́run Elédùmarè ọba ayérayé kó sì bá mi fún wọn ní ọjọ́ tó gùn. Kí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn fún wa, kẹ́mí wọn tún gùn jù báyìí lọ dáadáa dáadáa. Bá mi, ẹ má bínú sà, mo kọ́kọ́ fẹ́ kí ẹ kí, torí ẹ ti bá àwọn èèyàn sọ̀rọ̀ tipẹ́, mo fẹ́ kí ẹ kí àwọn ọmọ kóòtù òjíire, pàápàá jùlọ tẹ̀sí bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ta ọmọ yín lọ́rẹ, torí àwọn èèyàn ń ṣe dáadáa fún mi gan.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Yes, sir.
Yóò máa ṣe é ṣe.
Àmín, àmín, àmín.
Àní tẹ́, àní bọ́dún lọ.
Àmín, àmín.
Ire wa lọ́lọ́run ó sì fún wa.
Àmín.
Torí ire là ń ṣe, èèyàn sì lè máa ṣeré kọ́ gbà bí. Orúkọ mi ni Olóyè Àgbà Abíọ́lá Ògúndòkun, ọba ńlá ilẹ̀ Ìwó, ọba ńlá tó ju ọba lọ ní ìlú Ìwó, tí ó sì jẹ́ pé ọmọ mi tí mo fi joyè Olúwo tó di wàhálà yìí iná lọ sọ pé òun ò lè máa pera òun lọ́ba níbi ń bá jókòó sí, bí ọmọ bí ó ti lọ ro inú òun ò tiẹ̀ gborí lọ́lọ́ gbé oyè wá. Ó tún bẹ àwọn èèyàn sí mi pé kí n gba oyè ọba ńlá, pé bí mo ṣe ń tọ́jú òun, tí mo ṣe ń ṣe èmi bàbá òun, torí àárín òun bàbá rẹ̀ náà kò dó kò ná dáadáa ńgbà yẹn tí bàbá yẹn kú. Ó sì gbà láti máa ṣe bàbá, a sì ń tọ́jú ẹ̀. Bí mo ṣe di ọba ńlá ilẹ̀ Ìwó nù.
So ẹ bàbá, ó mì pé ọmọ yìí náà ló sì fi yín jẹ ọba ńlá alẹ̀ Ìwó.
Wàláhì, ìwé rẹ̀ ń bẹ́nu lé ń bí báyìí.
Wípé
Màá fẹ́ pé kí a tiẹ̀ lo ìwé yẹn kẹ́ẹ̀ka.
Bàbá, ẹ ṣe rí àwọn ibi táwọn èèyàn nígbàgbọ́ sí yín dé, ẹ ní sọ̀rọ̀ kan ṣẹ̀ṣẹ̀ yiri ẹ̀ wò.
No, ó tiẹ̀ kọ́ ń wí ni, ó sì sáyìn ìwé yẹn ń bẹ ń bí.
Àwọn ẹ ní sọ̀rọ̀ káwọn èèyàn dá ọtí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ màmá tẹ́ ẹ sọ̀rọ̀ ń pa pé èèyàn ti ṣẹ̀wọ̀n bì kan rí, tẹ́ ẹ dẹ̀ gba true certified copy, ṣe mọ̀ pé mo ṣe photocopy tí mo kó lọlé, mo dẹ̀ fi àwọn èèyàn, mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà yẹn pé ìwọ tó o bá fẹ́ mọ̀ bóyá Emir Ìwó, Emir ìlú Ìwó, Rasidi Elétekéte, bóyá ó ti ṣẹ̀wọ̀n rí, kò ṣẹ̀wọ̀n rí, mo ní wọ́n pè mí, àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ pè mí tí mo send photocopy kìíní yẹn sí. So ẹ lè sọ̀rọ̀ kan sí káwọn èèyàn rò kí lálẹ́ ń wá lọ́wọ́ ẹ̀, sówó lẹ fẹ́ gbà ní àbí kíni? So bó tilẹ̀ jẹ́ pé òun ti ń rọ́nà kan báwọ̀ tí ò fi tó fi believe pé òun ò ní ìdí yẹn máa ń sìn, tó sì jẹ́ pé ilé ni àpótí jókòó de ìdí. Ẹ bá mi, Mo tún ń gbọ́ awuyewuye kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ọmọọba tí wọ́n jáde ń jọ́ sí, tí wọ́n fi ẹ̀hónú wọn hàn, tí wọ́n sì sọ pàtàkì ìbí tó wà láàrin àwọn àti bàbá wa Ọọ̀ni Ifẹ̀. Mo gbọ́ pé Emir Ìwó ó tún gbé wọn lọ sí kí ló ń porúkọ ẹ̀, Àbújá. Police station wà ní Ìwó, police station, state police office Wà command ní ibẹ̀ yẹn.
Command. Lóṣogbo.
A tún ní area command.
AIG command.
Tí AIG, tí ok, zonal command, sorry, zonal command tí AIG wà. So kò wá rí ibì kankan lò nínú gbogbo yẹn àfi Àbújá. Mo dẹ̀ gbọ́ pé wọ́n tì wọ́n mọ́lé, wọ́n pẹ́ ń bẹ̀ díẹ̀. Bá mi, ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yẹn?
Tó ọlọ́wọ́ bá kọ́ bá ní ilé èṣù lọ.
Àmín.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ èṣù ni. Àwọn Yorùbá ní ọmọ àlè kò tí ì dàgbà nílùú tòrò. A sọ pé ẹnìkan ọmọ àlè, ṣùgbọ́n ìwà téèyàn bá ń lù hù tára yóò máa sọ pé àbọ̀ ọmọ àlè ni.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn gbọ́dọ̀ checkmate ẹ̀. Ó jẹ́ nǹkan àbànújẹ́ láti gbọ́ wípé ọmọ wa ó ń kó àwọn ọmọ bàbá rẹ̀ lọ tìmọ́lé. Kì í ṣàkọ́kọ́ ṣe. Àsìkò tó jẹ́ sòókò nílé ẹlẹ́ tí gbogbo àwọn ọmọ ọba tí wọ́n fi kọ̀, ọlọ́pàá náà ló fi kó wọn tí wọ́n láìṣẹ̀. Èmi wà nínú àwọn tó jẹ́ pé mo bẹ́ sínú ẹ̀ láti rí i pé wọ́n parí ẹ̀. Nígbà ọ̀fọ̀ bá ní ó ní kí wọ́n sọ pé àwọn tọrọ àforíjì, ó jẹ́ pé tọrọ àforíjì yóò mú àlàáfíà dé tí wọ́n ní máa náwó ìnákúnà nílé ẹjọ́. A gbà wọ́n mọ̀ràn pé kí wọ́n kọ lẹ́tà pé àwọn tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀. Omi ìlú tún ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tipátipá, ọ̀rọ̀ tìkúùkù tìkúùkù kọ́ léèyàn fi gba agbára. Nígbà tí wọ́n fi lè gba agbára ni pé ọ̀rọ̀ sùúrù, ìfẹ́ àti kéèyàn náwó àlàáfíà sí ọmọnìkejì. Kì í sọmọ bàbá ẹni nìkan lèèyàn náà sí. Téèyàn bá fi sùúrù gbé nǹkan, níta bá fẹ́lẹ̀ mú kì í bàjẹ́. Níta bá fagbára mú kòkó ní le.
kòkó ní Bẹ́ẹ̀ ni.
Ó yà mí lẹ́nu, ó sì jẹ́ nǹkan àbànújẹ́ pé Rashidi Olúwo wọ́n láti máa tún ṣerú ilé àti gbàdúrà gbàdúrà fún àwa tá a fi jọba rèé, àwa tí gómìnà bẹ́ẹ̀ ni pé ká bá fi jọba, pé kò sọ́ba tó jẹ tá a lọ́wọ́ ń bẹ̀ kan tó jẹ́ rí, tá a sì fi lọ́ọ́ fi jọba, tá a tó ń ṣe ìtọ́jú ẹ̀, tá a ń bọ́, tá a ń fún lówó oṣù, tá a ń raṣọ sí lọ́rùn, tíyàwó ẹbí máa ń lébo, tá a sanwó hospital sí gbogbo ẹ̀. Ó sì máa ń sọ̀rọ̀ tó dùn, ọmọ ọ̀rọ̀ sọ, ọmọ yẹn convince Ọlọ́run fún lọ́pọlọ yẹn.
Ọpọlọ jìbìtì náà nìyẹn.
Ẹ̀wẹ́.
Ẹlòmíì ò lu ọpọlọ tiẹ̀ sọ́nà jìbìtì, ẹlòmíì ò lò sọ́nà dáadáa.
Wẹ́, ó ti fi dolówó báyìí, ẹ tí olówó lọ́tà ń bọ̀ tó wá ń dolówó ń sì pò ń lówó, kò lówó lọ. Iṣẹ́ kí ló ṣe? Ṣé ìtọ́ lọ sí Mẹ́kà tí wọ́n lọ fi ọ̀rọ̀ ẹ̀sìn torí pé ó ń bú àwọn ẹlẹ́sìn, ó ń bú àṣà ìṣẹ̀.
Ó ń bú àṣà ìṣẹ̀ṣe tiwa.
Wọn ẹ̀ náà ẹ̀yìn tó bá dẹ̀ ti lè ṣe wọn fún lówó. Ṣùgbọ́n tí èmi fẹ́ ni pé ọlọ́mọdé àkábàámọ̀.
Àmín.
Èmi kábàámọ̀ lónìí pé Arẹ́gbẹ́ tí í ṣe gómìnà wa, ó tì mí sí wàhálà.
Olúwa o.
Wàhálà tó sì mí sí náà ni pé ó gbé kan lọ́rọ̀ pé ká lọ fi jọba. Ní ìjọ tí ó sì jọba, èmi àti Masudi Adéòtítọ́ jẹ́ SSG nínú gbajúmọ̀ gidi gan tó jókòó níbi ìjọjọ́ ìjọba.
Ṣùgbọ́n kí ni èrè wa lónìí? Èrè wa ni pé adélé ìbú gbogbo ayé nípa ìwọ ẹni tí a mọ̀. Torí mi ò rí rí ìjọ tí a fi jọ tá a fi wélé lórí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tí Àdìó bá ní fi wé láwàní fún lẹ́yìn ìgbà tí a mú lọ dí Ògùn tá a jáwé fún lórí tójú bá ń di Ògùn tán.
Bàbá, ó tiẹ̀ lọ jú bá ń di Ògùn.
Ó wà nù magazine. Nígbà yẹn, ìwàkúwà lobìnrin wá nǹkan oṣù. Òun wà desperate, ó sì mọ̀ pé òun kọ́ ló tọ́ sí tí ìbá ṣe agbára Arẹ́gbẹ́ ìjọba. Ó ní ẹni tí àwa tẹ̀lé tàbí kọ́ jọba.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá ti yàn fún yàn, dandan ni kó bọ́ sí Ọlọ́run rẹ̀ ni ló fi jọba, ni ló fi tirú wa sí irú àṣìṣe yẹn, kọ́ lọ́ọ́ má jẹ́ àṣìṣe.
Àmín, àmín.
Ní òní, èmi láti fi òní tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ayé pé irú mi ṣe nǹkan àìmọ̀.
Olúwa o.
Torí tí n bá mọ̀ ní pé èèyàn báyìí ni, mi ò ní gbà fún Arẹ́gbẹ́ tí í ṣe gómìnà wa ń gbà náà láti gba ẹ̀bẹ̀ tó bẹ̀ mí pé òun fẹ́ fi jọba, pé ká lọ ṣe. A sì dúró ń bẹ́ẹ̀. Ó ní a máa tọ́jú, à ń fún lówó oṣù, à ń dáṣọ sí lọ́rùn. Ṣùgbọ́n tọ́lọ́ ní ó ṣẹlẹ̀ ńlọ ṣẹlẹ̀ yẹn.
Ló ṣẹlẹ̀.
Ní tí mi kàn lè fi àsìkò yìí bẹ̀bẹ̀ ni pé kí Ọlọ́run kó bá ní tùnú, kó rí ọ̀kan iṣẹ́ Ọlọ́run, kó má fi irọ́ gba ìbùkún láti lọ́ọ́ máa fi àwọn ọmọ ọba tìmọ́lé, kí a máa jẹ wọ́n, kí wọ́n máa lọ fọlọ́pàá kó wọn Láti Àbújá.
Látàbújá.
Nígbà tá a lọ́lọ́pàá ní Ìwó, a ní lÓṣogbo, a tún ní AIG ọ́fíìsì ńbẹ̀.
Lóṣogbo again.
Ó wá di pé ó tún sọ sórí kinní pé òun ó fìyà jẹ wọ́n, òun ó tì hàn mọ́lé, gbogbo nǹkan tó lóun pé kẹ́ni kankan má bẹ̀ wọ́n. Ó wà lórí rédíò, ọ lórí ibi tó ti pe ìjọ tó ti ń sọ̀rọ̀. Ó ti wà pé òun ò dẹ̀ kí ń sọ lọ́hùn níjó ní ìlópin rẹ̀ lọ́lọ́hùn, ó sì ti já yẹn pọ́ǹsì, ó ti sọ̀rọ̀ di òjìṣẹ́ Ọlọ́hun. Nítorí fẹ́ bẹ Ọlọ́run ní kọ́lọ́run bá kó tùnú àwa tá a gbé débẹ̀. Èébú ló ń bú wa níbi ọ̀sẹ̀ 6 ń sìn, mo gbọ́ pé ó bú èmi gan lára.
Again.
Bẹ́ẹ̀ ni, ọlẹ́nu mi rí jẹ́bẹ̀lẹ̀ jẹ́bẹ̀tẹ̀. Bàbá òun ọmọ ń sàmì náà ni bàbá rẹ̀ tí ń gbọ́dọ̀ mi tí mò ń bọ́ tí Ó ní máa ń lù mí.
Ó ní máa ń lù yín.
Abíọ́lá Ògúndòkun.
Àánú bàbá, òun náà kàn sọ yẹn ni.
No, mọ́ṣáláṣí èmi tèmi jẹ́ member of the board of trustees, mọ́ṣáláṣí tèmi tún extension ẹ̀kọ́, ibẹ̀ ló ti sọ ọ́ pẹ̀lú ìjọsẹ̀ mẹ́ta mẹ́rin lọ sí. Ṣùgbọ́n ìgbà tí wọ́n ní asápẹ́ fún wèrè jó òun wèrè ẹgbẹ̀ra Ẹ̀rọ mi ò lè máa dá lóhùn ní tí màá máa gbàdúrà ni pé kọ́lọ́mbà mi yí lọ́kàn padà, kí Ìwó bá lè tòrò, kí Ọlọ́run jẹ́ kó mọ̀ pé ilé ìjọ, ilé ọba mẹ́rin lọ́wọ́ àti ń jẹ́ Olúwo, kí ó má ba ilẹ̀ jẹ́, torí pé tó bá ba ilẹ̀ jẹ́ ní ìsìn kò dá lọ́dọ̀ àwọn ọmọ ọba.
ni wọ́n.
Ibi tí ọkàn ìdílé tiẹ̀ ẹnìkan náà ló dá wà, ìdílé mẹ́tẹ̀ẹ̀ta yòókù wọ́n dá wà. One of three now, ó ń fi ọlọ́pàá kó wọn. Àwọn yẹn mo gbọ́ ń sìn pé wọ́n ti lọ bá àwọn abánikẹ́dùn.
Ẹ bá mi, ẹ dákun, ẹ má bínú sá, ẹ má bínú sá. Ọlọ́pàá tó fi kó wọn lọ sí Àbújá yẹn, kí ló ní wọ́n ṣe?
Ó lọ sí Ó ní wọ́n bà òun lórúkọ jẹ́, cyber offence ló pè wọ́n. Àwọn yẹn wọ́n pera wọn jọ, wọ́n sọ̀rọ̀ gbogbo ibi tó ti ṣe àti tíyàwó ẹ sọ pé ó ṣe tí ò deny ní a sọ. Wàláì, mo lè fi Ọlọ́run búra pé mi ò tẹ wàá mọ́ bá pípín yẹn ṣe kìíní yẹn. Èmi náà gbọ́ ni, ó sì dùn pé wọn ò jẹ́ ń gbọ́. Wọ́n dìde pé ijó làwọn ò tún máa ṣẹrú dà.
Ó yẹ káwọn sọ̀rọ̀. Nígbà tó wá tó dìde tó ní Ìwó yìí ṣe Ìwó ti di olórí ilẹ̀ Yorùbá.
Ó ní Ifẹ̀ kì í ṣe ilẹ̀ Yorùbá.
Kíní kan ó ní ìbílẹ̀ tó sọ wọ́n níyẹn ló ti àwọn táwọn fi dìde, àwọn sì pàpà ìtàn àwọn tó wá sọ gbogbo àwọn nǹkan míì tó ṣe tí ò deny, tí ó jẹ́ pé gbogbo ayé ti mọ̀ gbogbo bó ṣe ṣe tó tí wàá torí ẹ̀ kó ọ wá lọ competition sí Police Service Commission lọ́dọ̀ chairman.
bó ṣe
Àwọn ẹ̀dẹ̀ ní nígbà wọ́n rí pé ọba ìlú ní wọ́n sábà treat bẹ́ẹ̀ bá sì lẹ́jọ́, àwọn ọlọ́pàá ọkọ̀ gbé yẹ̀ pamọ́ náà kí wọ́n tó ṣe. Ètò àbúrò ń bẹ̀rẹ̀ pé ó ń lérí pé wọn ò ní gbà wọ́n ní sí, wọn ò ní gba béèlì wọn. Bọ́n wọ́n gba béèlì wọn, káàdẹ̀ tó gba béèlì wọn náà, ojú àwọn yẹn rí èèmọ̀.
Èyí ti rí Láì pààyàn.
lóko. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe, àwọn ọlọ́pàá kan rí i pé, "Ah, kí ló dé kẹ̀?" Kí wọ́n tó gba béèlì fún ẹni tí wọ́n kọ́ mú, wọ́n á tó wá fẹ́ máa kó gbogbo àwọn ọmọ ọba kọ̀ọ̀kan. Mo gbọ́ lẹ́nu ọjọ́ 3 sí pé wọ́n ti lọ bá àwọn human rights sìn, àwọn ti competition against ọlọ́pàá àti gbogbo àwọn tó ń ṣe kínní pé ó ti á dé díẹ̀ sí gbogbo owó rẹ̀ tí bá ń ná. Mo rò pé àwọn ọlọ́pàá ti fẹ́ rí.
Owó òfùnà mọ́.
Owó ń bẹ lọ́wọ́ o, owó Saudi tí wọ́n ní ni o. Èmi ò díndé báńkì ẹ̀ ńgbà mú fún lówó oṣù ni mo sì lákàntì ẹ̀ lọ́wọ́. Mo ní ti Tiwo, mo ní ti ìlú èbó gan lọ́wọ́ ńgbà tí ìyàwó ẹ̀ bímọ tí wọ́n sanwó sí ìlú èbó láti sanwó hospital, gbogbo yẹn ló ń bẹ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Tí mo fẹ́ fi àsìkò ìgbà ni pé kí là á ti ṣe sí àwọn ọmọ ọba yìí, ìyà ń jẹ wọ́n, àwọn tí ò ní lọ́wọ́ tó wà lọ competition, táwọn ọlọ́pàá àti Àbújá wa mú wọn ní wò.
Látàbújá wá sí Ìwó.
Wọ́n dẹ̀ ń invite gbogbo wọn, àwọn yóò sì lò lọ.
Bàbá, ìjọ ẹ má bínú sà, ìjọ tí mo wá sí bíbá yẹn, mo gbọ́ pé wọ́n pè yín ìjọ yẹn náà sọ pé wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ wà níjọba yìí.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn tí wọ́n gba béèlì wọn àkọ́kọ́, bàbá, ọ̀dà ìjọ mélòó wọn lò nínú?
Wọ́n wá ní kí wọ́n tó kí àwọn kan kí wọ́n tó máa bọ̀.
Kan tó mú àwọn míì máa bọ̀.
Nígbà tí ẹnìkan tí wọ́n mú yẹn tí yà jẹ tán dáadáa, ibi tí wọ́n ti wá gbọ́n nù, tí wọ́n ti lọ gba lọ́ọ̀yà, tí wọ́n ti lọ gba lọ́ọ̀yà wà nù, ọmọ ọba Alámúyẹ ní lọ́ọ̀yà tó bá ń lọ. Wọ́n jọ ṣe bóyá ní wọn ò lé ọ̀sẹ̀ kan láti mọ́lé. Nígbò tí wọ́n mọ́lé tán, ọbẹ̀ lọ lu òyìnbó, lọ Canada bíbí ibo ni a ló lọ. Nígbà tí ọgbọ́n Ọlọ́run sì máa ṣe wọ́n rá láàánú tó lọ bá wọn ọlọ́pàá, láwọn ọlọ́pàá tó di pé òfin ọ̀sọ́ pé kéèyàn àti àmọ́lé jù báyìí. Wọ́n dẹ̀ ti perfect gbogbo tí òfin wí tí wọ́n fi wọ́n ní kí wọ́n mú lọ́ọ̀yà yẹn, kí wọ́n mú civil servant méjì tó dé level kan wọ́n mú wa. Àwọn ọmọ yẹn dẹ̀ Wọ́n rí láàrin ijọ́ 4 tí wọ́n rí, wọ́n ní ọ̀gá ọlọ́pàá tí yóò ṣàyẹ̀wò kò wá bí iṣẹ́ wọ́n wà rẹ̀ nìkan ẹni Ọlọ́run sára wọn lọ́wọ́.
rí.
Ẹ̀yìn ẹ̀ lọ́ba ni wọ́n tún máa kó àwọn míì ibo wọn ti ro tí wọ́n máa fi lọ sí Àbújá. Bọ́ọ̀lù ń ṣe àṣìlò àwọn ọlọ́pàá tí wàá rí náà sí mo rò pé èmi ọba sọ̀rọ̀, ariwo mi ló sì ń pa kiri sí pé èmi ń bọ̀ rán wọn níṣẹ́ tí wọ́n dá wọn sí.
Sáwọn náà wà lọ́pọ̀lọpọ̀ sẹ́ńtọ́ lọ́pọlọ tó gbọ́n mọ́ tó ń ṣe nínú wọn àfìgbà tí bàbá bá ṣẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ọmọ Prince Lámúyẹ gan tó kàwé rẹpẹtẹ ń bẹnu wọn. Èyí tí wọ́n ń sáré kiri sí ni pé báwo ló kọ owó tí ní bàjẹ́ nínú ìran àwọn ọmọ Oòduà tó dìde nífẹ̀ẹ́. Ìyẹn ló ń ka láǹsìn. Wọ́n wá yin Ọ̀ọ̀nìrìṣà gbé pé ó bàbá wọn ni.
Bàbá wọn ni.
Bàbá wọn sì ní òun ló ń sísan pa kí Ọlọ́run bá kọ́ má ṣe lọ́nà. Wàláì tàláì, ọ̀rọ̀ yẹn ń dùn mí nínú pé mo wà nú à ń tó fi jẹ ọba yẹn. Èébú sì pọ̀ nígboro.
Ẹ bàbá mi.
Yẹ̀yẹ́ ni ẹ máa ṣe tá a bá ti rí pé ìjókòó.
Bàbá mi, ẹ dákun, ẹ má bínú kẹ́ tó máa sọ̀rọ̀ lọ. Ṣé ẹ̀yin èèyàn kan ti bi mí léèrè ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí pé ibà bàbá náà fi jọba. Mo sọ ńjọ́ náà fún yín wípé gómìnà fọ́ àwọn bàbá ní ẹni tí wọ́n fẹ́ fi jọba tí gbogbo ìlú àtàwọn gbé dání, so wọ́n kàn fẹ́ tọ̀ lọ́nà tó yẹ.
In the course pé wọ́n ń dúró de àsìkò tó yẹ táwọn máa ṣe ni Arẹ́gbẹ́ mú òun wá. Àwọn dẹ̀ wò wípé mo ti ṣe interview rẹ̀ náà tí bàbá sọ wípé àwọn wò pé òkè báwọn ọba gbà náà, báwọn bá fa tàwọn sílẹ̀, Arẹ́gbẹ́ náà ni ó crown rẹ̀. Kò síbì kankan táwọn fẹ́ làwọn kúkú fi gbà fún pé bàbá ò dẹ̀ mọ ọmọ yẹn rí.
Wàláì tàláì, òun ò rí rí.
So ìgbà tó ń dẹ̀ tó.
Ìjọ tí wọ́n ta jáwélé lórí gangan níjọ́ tí tó ń sọ̀kalẹ̀ báyìí ló kí mi, ó sì gbé ọmọ, ó sì bá mi sọ̀rọ̀ ṣírí. Kí ló sọ fún mi? Ó ní, "Bàbá, ẹ̀yin ni bàbá mi. Tẹ́ ẹ bá mọ mẹ́rin tí máa ṣe tí mo ṣe, ẹ̀ ní fẹ́ kí n jọba."
Olúwa o.
Ó ní ọmọ Kọ́lá Àkànbí lòun. Mo ní kí ló dé? Ó ní sọ wọn fún bàbá wọn gan, àwọn játa ń gbéra wọn lọ tọlọ́pàá, òun sì mọ̀ pọ̀ ṣẹ́ mi ńgbà tí wọ́n jó ilé wa ní ayé ogun wẹ́ẹ̀tì ẹ̀.
Àwọn jó ilé yín?
Èmi nìkan kọ́, lọ́ọ̀yà rẹ̀ mú Ọ̀túnba lẹ̀ wò wọ́n jó pọ̀.
Kí ló wá ní í ṣe pẹ̀lú bàbá tiẹ̀?
Nígbà tí bàbá rẹ̀ ní a ní ó lídìí àwọn tó jólé lọ́dún náà.
Óò, bàbá tó abájọ.
Kọ́lá Àkànbí bàbá.
So kò sì wà hù ń sìn nìyẹn, ìwà bàbá ẹ̀ ní ń wù.
Ẹ má jẹ́ àsọ pé bàbá ẹ̀ lóko nítorí wọn bá nínú ààrẹ ni ó fi wà.
Ní ó ṣe. So tí mo wá fẹ́ fàyọ́ mẹ́rin ni pé ẹ̀gbọ́n tí bàbá kọ́kọ́ fi bẹ̀rẹ̀, bàbá ní àwọn bẹ gbogbo àwọn èèyàn, wọ́n ní àwọn náà regret pé àwọn tiẹ̀ lọ́wọ́ nù bó ṣe jọba. So mo rò pé question tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń bi mí tàbí táwọn èèyàn máa ń sọ pé ẹ bá àwọn bàbá náà wọ́n fi jọba báwọn àti put yẹ to rest now, torí bàbá ti wà kọ́kọ́ wọn kọ́ apologize pé àwọn tiẹ̀ lọ́wọ́ ń bẹ̀, pé inú àwọn gan ò dùn mọ́ pé àwọn lọ́wọ́ nù bó ṣe dé ipò yẹn nítorí ìwà tó ń hù yìí. Inú àwọn ò dùn pé àwọn forí ṣe fọrùn ṣe, wọ́n náwó, wọ́n nára títí títí kó tó di àsìkò tó fèsì wọn láti máa bú wọn. Òun náà lẹ́yìn náà dẹ̀ tó gbọ́ yẹn kí ẹ̀mí àwò, torí Olúwo, orúkọ àtìrádé ìran ilẹ̀ wa ní kóòtù òjìrè ni, so kò lè bà orúkọ yẹn jẹ́. Lèmi fi máa ń pè ní Emir Àwó tàbí kí n pè ní Rasidi Elétekéte. So kò wá lè, Rasidi Elétekéte ò wá lè bà gbogbo lẹ̀ jẹ́ tán pátápátá. Bá ǹjẹ́ mójú táwọn èèyàn tiẹ̀ fi ń wo Ìwó sí bí ẹni pé kò sí èèyàn kankan bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n fi ń bu àgàn wọn àti ojú wa. Ní ẹnu ọjọ́ 3 yìí ni ó tó ta mọ́ Ìbàdàn tó sọ̀rọ̀ alápàsánbọ̀ ọ̀rọ̀ eégún tí ò sì yẹ kó kàn Ìbàdàn ló ní Ìbàdàn.
Àbí?
Ìwó ò sì lẹ́nu àti bú Ìbàdàn, torí Ìwó ní àǹfààní púpọ̀ ní Ìbàdàn tí ò yẹ ká takò wọ́n. Ní ìgboro Ìbàdàn yìí, ọmọ Ìwó mẹ́fà ló ti jọba.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìwó sì gbọ́dọ̀ máa tẹríba fún Ìbàdàn bó tilẹ̀ jẹ́ kó dé. Ní ìsìn, ogun ń lọ ńlẹ̀ lábẹ́lẹ̀ tí ìbá sàwọn ẹni Ọlọ́run. Ó ní èèyàn tí wọ́n ti pa ní Òkè Ọba níbi oko wa gbogbo pẹ̀lú Ìbàdàn. Tó ń bá sọ̀rọ̀ àlàáfíà, wọn à ní máa pa àwọn èèyàn wa.
Olúwa o.
Ẹ sáà jẹ́ kó nítorí Ọlọ́run, ẹ bá ń sọ̀rọ̀ dúndùn fún, ẹ bá ń bẹ̀ ẹ́. Mo fi ọkọ̀ òwò bẹ̀ ẹ́, mo fún ọkọ̀ pé bàbá rẹ̀ ọ̀jẹ́ nǹkan tọ́lọ́run ti ṣe àwa ní èèyàn nígboro Òwò tá à ń ṣe nǹkan kiri mọ́ṣáláṣí tí wọ́n tó ti sọ̀rọ̀ mi ní bí ọ̀sẹ̀ 3 sí i. Èmi mo kọ́ extension rẹ̀ káńsù ọlọ́mọ wẹ́wẹ́, èmi mo kọ́ tí wọ́n ti ṣe káńsù títì. Ó ní etí tí mo ṣe ìgbà tí redivision tọ́sẹ̀ èdè níwò, èmi wọ́n fa redivision látòkè ọjà dé sàlẹ̀ ọba. Ìgbà tí iná dé nílẹ̀ Ìwó, èmi ń bọ̀ fa iná látòkè ọjà lọ sí gbogbo òkè ọlá, ẹ̀yàn ìsàlẹ̀ ọba, gbogbo wọn yẹn. Èwo la fẹ́ kánú yẹn àdìpèlé Ọlọ́run ṣe fún wa? A sì ná ó ní ìyẹn tá a ti rán Mẹ́kà láyé yìí, ó ní ìyẹn tá a ti rán Jésù ní Jerúsálẹ́mù.
Bá mi, ẹ dàpọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ bí yín, ẹ má bínú o. Ṣé ẹ lọ Mọ́kà rí ni?
Ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dínlógún mo ti lọ Mọ́kà.
Ẹ̀mẹ́rìndínlógún, 16.
16 times. Mo sì máa tún káwọn èèyàn lọ. Tẹ́ ẹ bá bè lọ́dọ̀ àwọn tí ó torí wọn pé tá a jẹ́ tí wọ́n pàdé Mọ́kà, máa bọ́ gbogbo àwọn èèyàn tó àtìgbà tí máa wà ní Mẹ́kà ni.
Olúwa o.
Bẹ́ẹ̀ ni, bàbá wa kan wà.
Bàbá wa tí à ń rí òní kú láéláé, Alhaji Ẹdúnrọ Sálíńsílé, ẹ máa gbóhùn lórí gbogbo àwọn alápàtà. Ọdún kan wọ́n wá sí Mecca, gbogbo owó tí wọ́n gbé tí wọ́n di lọ́wọ́ pátápátá ńlá, ibi wọ́n ti ń ta wá ní wọ́n ti gbé gbogbo ẹ̀ lọ́mọ́ wọn lọ́wọ́. Èmi sì wá láti London. Ní agbára Ọlọ́run, bó ti jẹ́ pé wọ́n ti ń lówó kí n tó lówó, mo dá gbogbo wọn padà.
Olúwa o.
Wọ́n sì fi oṣù kan ṣàdúrà fún mi ní Central Mosque níwò ní ọlá bàbá. Àdúrà bàbá yẹn sì ń gbà.
Olúwa o.
Òun ni olórí gbogbo ẹlẹ́ran ilẹ̀ Yorùbá. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá rẹ̀ náà òun ni máa wà mí nínú ilé tá a ti ń sọ̀rọ̀ nísinsìnyí. Ìbàdàn bí bàbá rẹ̀ ti ń ṣe bíi ó ń ta insurance oṣù kìíní nígbà tí ó sì sí fún un tèmi ní ọ̀dọ̀ mi ní pé tí njọ́ tí n bá rí dírẹ́fà tí ó gbì mí, oní ó gbì mí lọ sí wo ní àjọ lọ gbogbo ẹ̀yẹn Kọ́lá Àkànbí bàbá rẹ̀.
Olúwa o.
Èmi ò fẹ́ sọ ìbàjẹ́ bàbá rẹ̀ torí wípé òun gọ̀. Ó ní bàbá wọn máa ń lù mí ṣe. Ṣé bàbá rẹ̀ láyé àti lù mí ṣeré yóò kú dànù.
Ògúndòkun.
Ah, níwò
Bàbá bí ìbá ti wọ ní Nàìjíríà.
Wọ́n padà.
Ní Nàìjíríà.
Wọ́n pa Kọ́lá Àkànbí.
Báyìí mo fẹ́ kẹ́ ẹ mẹ́nu bà ọ̀rọ̀ yìí sìn nítorí pé mo gbọ́ pé ẹ ti lọ Mẹ́kà lẹ́ẹ̀mẹ́rìndínlógún.
16 times.
Bá mi ò, ẹ má bínú. Àdánwò kan ti wọ ilẹ̀ Yorùbá báyìí lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ kóòtù òjíire. Àdánwò yẹn sì ni wípé àwọn kan ń wá, wọ́n ń fi ara wọn hàn gẹ́gẹ́ bí ẹlẹ́sìn. Àwa náà, àwa bí ìgbà tá a ti wá fọ́ ojú inú, àwò wípé wọn ò kì í ṣe ẹlẹ́sìn nítorí wọ́n ń wọ mọ́sálásí lọ pa àwọn èèyàn tán kírun. Wọ́n ti wá dé ilẹ̀ ní ìsìn, a sì tún rí àwọn àáfàá kọ̀ọ̀kan nínú ọmọ kóòtù òjíire tí wọ́n sì tún ń tẹ̀lé ìlànà jàgídíjàgan yẹn lórí àwọn ọmọ Yorùbá. Ṣé bàbá mi, ṣé bí wọ́n ṣe ń ṣe jàgídíjàgan lórí ẹ̀sìn Islam ní North, ṣé bẹ́ẹ̀ náà ni a ṣe ń ṣe lọ́yọ̀ ní ilẹ̀ kóòtù òjíire?
Èmi mọ̀ wípé Ọlọ́run ò sí lẹ́yìn ẹni ibi. Kò sí bí wọ́n ṣe ṣe tó, Ọlọ́run á bọ̀ láti dójú tì wọ́n.
Àmín.
Bí ilé ayé ti rí ní ìsìn, ó tojú sú ni. Á ro òótọ́ ńlẹ̀, á máa bá ọ̀rọ̀ kiri. Èyí tí a bẹ̀ ni pé àwọn ọmọ wa tí wọ́n fẹ́ lóko tipátipá, tí wọ́n rán wọn ọ̀dà, tí wọn ò níyì, kò sọmọ Yorùbá tí ò ti lé abọ̀rìṣà jáde.
Kò sí, kò sí.
Gbogbo ẹ̀ la fi ń jókòó. Ògún, Ògún ṣe kinní kan, Adé ṣe kinní kan, Ifá ṣe kinní kan, kò sí. Ṣé ẹ wá rí àwọn tí ẹni tó ń ràn wọ́n lọ́wọ́ wọn? Torí ikú wọn tí ò ní pẹ́ dé, ìní wọn fi ń ṣe nǹkan tí ó ń da ọmọ mẹ̀kúnnù láàmú.
Olúwa.
Táyì tó ń gbowó lọ́wọ́ mẹ̀kúnnù tí wọ́n fi ń kọ́lé, tí wọ́n fi ń ṣe kankan, ilé wọn ò kú wó mọ́ wọn lórí náà ni.
Àṣẹ o.
Ṣé ẹ rí àwọn ọba wa ní kẹ́ ẹ jẹ́ ká fún wọn ní respect, kí wọ́n kóra wọn jọ dáadáa. Tí wọn ò bá kóra wọn jọ dáadáa, kò sí ọ̀nà bí a sì fẹ́ tètè là á. Tá a bá sì tètè là á nílẹ̀ Yorùbá ò fi ní parun.
Olúwa o.
Tí àwọn ọba wa tí wọ́n bá fẹ́ rárá wọn, tí wọn ò fi ìtàn yára wọn, tí wọ́n fúnra wọn ní ọ̀wọ̀, tí wọn ò sọ wípé èmi mo jù ọ́, ìwọ ló jù mí, tí àwa òṣèlú náà tí a sì fi ìwà ìjàmbá da ìlú rú, tí a bá fẹ́ yọ nínú ètò ẹ̀wì o, àwọn ọba wa ká fún alágbára wọn padà bí wọ́n ṣe wúlò.
Ẹ̀yin lè sì ní kejì tó máa sọ̀rọ̀ ẹlẹ́nu ọjọ́ mẹ́ta fún mi, ká fún wọn lágbára wọn padà.
Padà. Gbogbo ohun tí òyìnbó ń lò lónìí, democracy nǹkan jẹ́ pàdó ilẹ̀ Yorùbá ní democracy lọ sí gbogbo òde.
Ilẹ̀ Yorùbá ní democracy Ti lọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé bọ́lá bọ́ba ṣe níyì tó láyé àtijọ́, wọn èròjú ọba.
Olúwa o.
Àbí ọba kan jáde ẹni àwọn. So àwọn eléhùn tí wọ́n jẹ ní wa, wọ́n fẹ́ dé èèyàn.
Ok, ká tí kọ́mọ̀ tí kò rò rẹ̀ bá mi, kí lè rí sí ọ̀rọ̀ sẹ̀ríà kóòtù nílẹ̀ Yorùbá?
Kí ni jẹ́ sẹ́ríà? Ṣé kò sí sẹ́ríà ńlẹ̀ tẹ́lẹ̀? Gbogbo ètò tí Yorùbá ṣe tẹ́ fi ń dájọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ètò mọ́yàn ọmọnìkejì jẹ́ ni wọ́n ń ṣe sí.
Bẹ́ẹ̀ ni.
Ìkíni tó ń jẹ́ sẹ́ríà, ṣé wọ́n yàn wọ́n jẹ tẹ́lẹ̀ ni? Sẹ́ríà, ẹ bá ti bẹ̀rẹ̀ sí gbé ẹ̀sìn ẹlẹ́sìn, tẹ́ ẹ gbégun ti yín, tẹ́ ẹ sì gbégun ẹ̀tọ́ yín, ètí ìdálẹ̀ náà ní ogun, ìbànújẹ́, ìyapa nígbàlọ́. Ṣẹ̀ríà, Christian wà ńlẹ̀, onífá wà ńlẹ̀, ológun wà ń bẹ, gbogbo wọn wà ń bẹ. Ṣé wà ṣé tí nǹkan bá kan mùsùlùmí àti ológun, ṣé wọ́n ní kí wọ́n jọ àròjọ níbi
ní sẹ̀ríà court? Àwọn tó sì gbé dání, bàbá, àwọn ọmọ kóòtù òjíire wa yìí.
Àwọn náà ni wọ́n bá ti lọ sí Maka tí wọ́n rí ọ̀nà gbà bọ̀ ebe rí. Mi ò fẹ́ sọ tolúwo torí pé tèmi ni pé kọ́lọ́ ń bá ń yí padà tàbùkù wá ní
But àwọn náà wọ́n influence tólúwo sí bá mi. Ẹ mo fẹ́ tún wá béèrè question kan mọ́ gbàgbé. Ẹ sọ̀rọ̀ pé njọ́ tó jọba tí wọ́n lọ súre fún nídìí Ògún, bàbá, ṣé kìí ṣogun náà ni wọ́n sọ pé ó ti gbé ó ti
Ó ti gbé, ó ti lọ gbé dànù sínú igbó.
Ògún tó jẹ́ pé njọ́ tó ń jọba.
Ó wà nù magazine mi, fọ́tò yẹn wà mẹ́.
Bàbá, kí ló lọ ṣe ń di Ògún gbà yẹn?
Ọlọ tọrọ gbàṣẹ tí wọ́n ṣe.
Nídìí Ògún.
Ó ibẹ̀ ní láti jáwé lé lórí. Ó wà nù. Ṣé kí ni ká mo fẹ́ bá wà sí?
Ṣé ẹ fẹ́ parọ́ ni? Ẹ lè parọ́.
Nígbà yẹn tó wà ní pé ó ní àwọn ọ̀rẹ́, òun àti Ọọ̀ni tó wà lórí oyè yìí, ọ̀rẹ́ ọ̀rẹ́ ni wọ́n. Bàbá Ọọ̀ni dẹ̀ náwó lé lórí láti pé kó fi lè ka school cert tọ́ka. Òun àti sábà ń lọ school, bàbá yẹn ni máa gbé wọn lọ sí ilé ìwé.
Bàbá wùsà?
Bàbá tó bí Ọọ̀ni.
Ok, bàbá tó bí bàbá wa Ọọ̀ni ìsìn.
Bẹ́ẹ̀ ni. Àwọn tí wọ́n máa ń gbé Ọọ̀ni lọ sí sùkúù, wọ́n á gbóhùn náà lọ. Wọ́n dẹ̀ jọ ràn lọ́wọ́ ẹ̀ gan-an nípa pé kọ́ má fi lè kàwé torí bàbá rí orí ṣe.
Lúwa o. So bàbá kábíyèsí wa Ọọ̀nìrìṣà, wọ́n participate nínú bó ṣe ní ìwọ̀nba ẹ̀kọ́ tó níyẹn.
Bẹ́ẹ̀ ni. Wàláì tàláì sọ́bìlàlà, èyí tí mo mọ̀ tí ó lè bó ṣe à ń hùwà ibi sí wọn ní òye mi kò dáa. Gbogbo àwa tá a ràn lọ́wọ́ pátápátá ló bá sọ ta. Ẹ rántí pé ńgbà tí wọ́n tó ní bench just bench warrant méjì fún mọ́ lọ gbé Ọbásanjọ́, ọ̀rẹ́ mi ọmọlúàbí, jáde láti Abẹ́òkúta wá sí Ọ̀ṣun, tá a fi bẹ kóòtù ní òfin lọ sẹ́wọ̀n gbà yẹn náà. Ọbásanjọ́ náà ó ti bú Ọbásanjọ́. Ọbásanjọ́ bá rí mi sá ní àhà olóyè, ó gbé tọ́ọ̀gì wà bẹ́ẹ̀, mo sì tẹ̀lé ọdún lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọbásanjọ́ alẹ́ gbé tọ́gì wa, ó sì tẹ̀lé yìí.
Bẹ́ẹ̀ ni, àwòṣe àmọ́ ń gbà yẹn. Ó sì ti bú Ọbásanjọ́ náà, lọ́básanjọ́ sọ̀rọ̀ àrífín fáwọn ọba.
Olúwa Elédùmarè ọba ayérayé. So ẹ̀yin èèyàn mi ò ṣe rí interview tí màá máa grant tàbí tí bàbá máa máa grant mi, ní fẹ́ kó jẹ́ interview tó ń gùn lọ rẹpẹtẹ. Òun kan máa bẹ bàbá lójú yín sìn pé kí bàbá dàkú torí Ọlọ́run kán máa bá mi create ààyè yẹn bí wọ́n ṣe máa ń bá mi.
Ẹ má jẹ́ kí n kọ́ ti yín, n ò ní sáláì máa dá ẹ lọ. Ẹ̀bẹ̀ kan tí wọ́n fẹ́ bẹ̀, ẹ bá ní bẹ̀ ìjọba Démọ́lá Ọ̀ṣun kó pe àwọn ọmọ ọba àti Ràṣídì Olúwo, kó pe wọn ọ̀dà. Ní ìgbà tí èmi àti àwọn Bowen University tí wọ́n ṣe nǹkan sí àwọn ọmọ mi tó di kóòtù, ṣé bí Òyìnlọ́lá dìde wá bẹ̀ mí, àwọn Baptist Convention náà bẹ̀ mí, a sì parí tí wọ́n ṣe ń gbà náà. Ebe mi gẹ́gẹ́ bí Báṣọ̀run Mùsùlùmí ilẹ̀ Ìwó, mo sì gbà. Oyinlọ́lá fi lọ ọgbọ́n ọgbọ́n mọ́ ọmọ ọba, ó dẹ̀ fi ṣe àlàáfíà kìnìún.
But mo kó àwọn ọmọ mi kúrò ní Bowell, ìkan lọ sí Usman Dan Fodio Sokoto, èkejì lọ sí ìkan náà ń pè kínní, ìkan nù wọn sìn ó ń ṣe ní Bílà, èkejì ti di kílẹ̀ ń pè assistant controller customs. Àwọn ọmọ tí wọ́n jẹ́ kó àwẹ̀ nítorí ẹ̀sìn. Now, etí èmi fẹ́ ni pé àlàáfíà, kí Démọ́lá gómìnà Ọ̀ṣun kó má bẹ̀rù, kó pọ̀ tó ń kó pò sí, kó bá wọn sọ̀rọ̀, kó pẹ̀tù sí ti ń bẹ ńlẹ̀ yìí, torí kò sí bẹ́ẹ̀ yóò ṣe ṣe, ó nìkan ló lè ṣe é sìn tó fi lè ṣe.
Báàmì, wọ́n ní tí gómìnà ń bẹ̀rù, àwọn èèyàn sọ̀rọ̀ sí mi létí gan o. Wọ́n ní tí gómìnà ń bẹ̀rù ni pé ìgbà tí ó bá di àsìkò second time wọn, kí Ìwó lè tẹ̀lé wọn. So ìyẹn ló wá ń yà mí lẹ́nu pé so àwọn èèyàn tó wà lẹ́yìn Olúwo pẹ̀lú ìwà tó ń wù yìí, wọ́n pọ̀ ju àwọn èèyàn tínú wọn ò dùn sí tó ń ṣe lọ.
Irọ́ ńlá ni.
Irọ́ ńlá ni.
Tó bá ṣe pé tirẹ̀ wo ni, àwa la níbò, àwa la ní ìtàn, àwa la níbò. N ò dìbò ńlẹ̀ ń gbéyàn lẹ́hìn kọ́ bá wọlé rí. Ẹ lọ béèrè èmi gan, gbogbo wò tí mo tó ẹnìkan ọba ẹnìkan ògo ní àmì rí. Gbogbo council chairman tí wọ́n sì jẹ́ àfẹn tó bá fẹ́ ṣe lọ ní ó sọ pé kì í ṣe pé orí Ọlọ́run ọwọ́ mi lèmi lọ́ ń lò látòrí Bọ́lárìnwá lórí Adégbìtẹ́ tó tún jọmọ ọba, gbogbo wọn pátápátá tọ́lọ́ ń lò mí, Ọlọ́run fún mi ṣe.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ni ẹ gbọ́ yìí. Bàbá rán mi, wọn kì í ṣe pé wọ́n rán mi, wọ́n fẹnu ara wọn sọ pé wọ́n bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n pe àwọn ọmọ ọba àti emir ìlú Ìwó papọ̀, kí wọ́n jọ sọ̀rọ̀. Tó bá jẹ́ wípé ẹ̀rù tí àwọn èèyàn kan rò pé gómìnà ń bà, ẹ̀rù second time, tó bá jẹ́ pé òun ni, àwọn bàbá tí wọ́n ní ìlú Ìwó lọ́wọ́ ni wọ́n jókòó yìí. Kì í ṣe pé nítorí mo rójú wọn, àwọn bàbá tí wọ́n ní ìlú Ìwó lọ́wọ́ ni mo jókòó yìí, ní jókòó yìí. Ọ̀dẹ̀ èèyàn òpònú gan sì mọ̀ wípé àwọn èèyàn tínú rẹ̀ ò dùn sí nǹkan tí Ràṣídì Elétekéte ń ṣe, tínú rẹ̀ ò dùn sí bíi 80-85% àwọn èèyàn tó ń bẹ ní Ìwó ni. Àwọn tẹ́ ẹ lè máa rí tí wọ́n mọ̀ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́ tí ń rí 500, 1,000 fúngbà tó bá tí owó Saudi bá dé, torí ibi táwọn yẹn ti ń rí, àwọn yẹn ò níṣẹ́ wọn lábọ̀, ibi tí wọ́n ti ń rí jẹ, tí wọ́n ti ń rí mu nìyẹn. Àwọn náà sáà defend ibi tí wọ́n ti ń rí jẹ. Bàbá wa ní àwọn bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n mọ̀ wo ọ̀rọ̀ yẹn ràn, nǹkan ti bàjẹ́ gan. Ẹ gbọ́, bàbá sọ pé wọ́n máa ń bú àwọn káàkiri ni. Nítorí kíni? Ṣé bàbá ní hùwà yẹn ni, àbí bàbá ló fi wà yẹn sí inú? Àbí tí bàbá náà bá mọ̀ pé báyìí ni ó ṣe, ṣé wọn ò lọ́wọ́ sí? Ẹ gbọ́ pé wọ́n sọ ọ́ sìn pé ká láwọn mọ̀ pé báyìí ni ó rí, àwọn ò ní support nǹkan tí Arẹ́gbẹ́ sọ yẹn. Wọ́n yàjọ máa fà á lọ náà ni. Tó béèyàn bá tiẹ̀ fi ẹni tí ò tọ́ ìjọba táwọn aráàlú ò gbà, ẹ ti mọ̀ pé ìkòkò ní gba omi kó gbẹ̀yìn kó tún gba sọ̀sọ́. So èmi náà bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ni tí mo rò pé bàbá gan tí wọ́n ń tó wà pèsè, tí mo rò pé ọba máa pè lọ́wọ́ kan, tí ẹni tí mo rò pé bàbá máa pè lọ́wọ́ kan, ìgbà tí ajá àwọn bàbá ń ṣe lé gbogbo orú wa yìí, níbo la wà ńgbà yẹn? Níbo la wà? So wọ́n dẹ̀ sustain democracy yìí títí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ yín fi dé ni. So tí bàbá bá wá sọ̀rọ̀ tí kìí ṣe ọ̀rọ̀ bàjẹ́, tí wọ́n sọ ọ̀rọ̀ pé ẹ tóbi tó bàjẹ́ sí mi, ìrò pé ó yẹ kó pọ̀ jù gómìnà, mi ìrò pé ó yẹ kó pọ̀ jù. Èmi náà wá bẹ̀ yín, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, mo fi orúkọ ìyá àti bàbá tẹ́ ẹ dára wọn jáde, mo fi bẹ̀ yín. Ẹ ṣe the needful lórí ọ̀rọ̀ Ìwó, ẹ ṣe the needful lórí ọ̀rọ̀ Ìwó. So ẹ mọ́kàn yín kú òǹbẹ̀. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ìbò ni, Ọlọ́run ní gbé èèyàn dépò. Ah, ṣe bẹ́ẹ̀ nìkan lẹ́jọ́ contest tó ṣe first tenure tí ò rí second tenure sí, ṣé irú ẹni bẹ́ẹ̀ tó wá para ẹ̀ ni? Ẹ wo ipò tán wà lẹ́nìí náà.
Ẹ wo ipò tí wọ́n wà lẹ́nu.
Ìyẹn náà sì jàjàjà, ó sáré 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 di sí i. Irú mi ọ̀bàjẹ́ irú rẹ̀ ní sọ fún mi pé bàbá, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ ṣe kankan. Mo máa tí mo lè ṣe tí nǹkan fi lè dàrú. Gbogbo èèyàn mọ̀ lọ́sùn pé ìjọba yarí ń bá yarí nǹkan nǹkan ni gbogbo èèyàn mọ̀.
So former governor wà lára àwọn tó
Di sí Oyètọ́lá, ó ń so mí mọ́lẹ̀ pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, bàbá, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ bàjẹ́, ọmọ yín ni. Níjọ́ kan Oyètọ́lá sí mọ́sálásí fún bàbá, fún ìyá rẹ̀. Olúwo wà ń bẹ̀, òun ti tẹ̀lé gbogbo àwọn, èmi sì sáré, ó ti wọlé, wọ́n wọnú ilé gọ́vnà. Ìgbà tó máa dé, báyà tó di pé mọ̀ mọ́ ni ó ti dìde, Oyètọ́lá àti gbogbo àwọn èèyàn ń tẹ̀lé Olúwo láti kí. Mo ti fẹ́ wọ ẹnu ọ̀nà báyìí, mínísítà ní ẹ dúró, bàbá fẹ́ wọlé. Ayé Oyètọ́lá kò ní bàjẹ́.
Àmín, àmín.
Ó dá wọn dúró ní kí n wọlé, iyì náà pọ̀, mo sì ti wọlé náà, mo sì kí gbogbo wọn. Ó kí wọn. Ó ní ó sì sọ fún mi ní èdè bí wọ́n pé táyọ̀ bá ríra wa o, kí n má bínú sólò, kí n kí wàláì tàláì. Bí gbogbo wọn sì kí mi tán, Oyètọ́lá kí gbogbo wọn bá sì Olúwo ńlẹ́, ó ní má kí mi, ìwọ ni what enemy ń ṣe ju mínísítà, ìwọ ni ọ̀tá tí mo ní láyé jù, tí n bá ní oògùn rẹ̀ ní bá ti pa ẹ́ dànù.
Ah!
Kí ló fẹ́ fi ọ fẹ́ kí ìjọ parí nù? Mo lé mi fẹ́ kí ọjà rí ìwọ tí mo bọ́, tí mo wọṣọ sí lọ́rùn, tọmọ ẹ bímọ, tíyàwó ẹ bímọ, tí mo sọ lójú gbogbo èèyàn.
Mínísítà dé wà mẹ́.
Iwájú mínísítà, mínísítà ló ní kí mo sì kí ó disappoint mínísítà.
Olúwa o.
Torí pé kò sí tó ìtọ́lọ́ba ń sọ pé kí n ṣe ní àlàáfíà tí mi ò ní ṣe. Ọmọlúàbí ń bẹ lára Oyètọ́lá. Ọmọlúàbí kò ní gbéraga, ìtẹríba ti pọ̀ jù, kò sì sínú àwọn kówó jẹ. So ẹ̀dẹ̀wò iná nu ẹ̀wọ̀ gbogbo lẹ́yìn sí ọrùn ẹni gbogbo ẹgbẹ́ APC wa. Ó dẹ̀ ń tó gbogbo ọ̀rọ̀ ọbẹ̀ àlàáfíà ni, ẹ má jà, ẹ má ṣe ògbẹ́ tí ẹ̀ nù. Èyí tí ó jẹ́ kí n gba tiẹ̀ iná ni pé ìwà àrẹ̀lẹ̀, ìtẹríba àti sùúrù pé ẹ má jà. Ṣé èmi ni Olúwa ọmọ abú ni mo ti ní lọ bá Ọlọ́run bẹ̀, èyí tí ń bẹ lórí àwọn gan ó tó, a sì ní í ṣe.
Torí mo sáà rí pé gbogbo àti a bá ń sọ̀rọ̀ ẹ̀ náà, ẹ máa ń sọ àìdá tó ṣe, ṣùgbọ́n ẹ tún máa ṣàdúrà pé kọ́lọ̀ wọn bá yín tọ́ sọ́nà.
Ẹ̀bẹ̀ tí ń bẹ̀ sí ni pé kí Démọ́lá gómìnà kó sì ṣe bí ọba lè dá ṣe, kó pa àwọn àgbà díẹ̀, ó ṣe é kó Démọ́lá ìsọmẹ́kẹ́ mọ́, ọmọ mi dáadáa ni o, ọmọ mi dáadáa ni, kò ń sọ méke, ó yẹ kó lè wá nǹkan ṣe, kó ní ẹ̀tọ́ láti pè.
Tó ẹ̀yin èèyàn mi ìfẹ́ kékeré ní ìdágbọ̀n ju bí mo ṣe ń sọ fún yín. Ibí ni màá mú àdàgbà ètò yẹn rọ̀ sí. Àkọ́kọ́ mo ní kí bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe dáadáa fún mi.
Èkíní, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tọ́lọ́hun ó ṣàánú yín, tó gbẹ́ ń bá dá lé iṣẹ́ lẹ̀ tí èèyàn bá ń ràn lọ́wọ́ torí kí wọ́n bàjẹ́ ni tí yín náà dẹ̀ sì ní bàjẹ́ o.
Àmín, àmín, àmín.
Torí pé òfin tí ẹlẹ́gbọ́n tẹni ẹlẹ́ni, Ọlọ́ni bá gbọ́ tiẹ̀, Ọlọ́run ọgbọ́ tí náà.
Àmín.
Ẹ má jẹ́ léyìí ó ṣubú o, kò gbọ́dọ̀ ṣubú.
Ṣé bàbá.
Àfi kí ọmọ lókè kó jẹ́ pé ká máa gbọ́ gbùgbùgbùgbù, kí iléeṣẹ́ rẹ̀, kí rédíò tiẹ̀ àti tẹlifíṣàn rẹ̀ kó máa láàrin gbogbo àgbáyé lọ sí Amẹ́ríkà, lọ sí gbogbo ẹ̀.
Ẹ ṣé bàbá mi.
Ojú òní ti gbogbo yín. Ẹ jọ nítorí Ọlọ́run, àwa ṣèdè bí tí wọ́n á ṣe é délé ayé, kọ́lọ́mọ́ máa lọ báyìí.
Àmín.
Gbogbo wa ní bọ́dún lọ yóò dáa fún wa.
Àmín, àmín.
Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fòótọ́ sílé ayé, ẹ má jẹ́ purọ́ tanra wa, ẹ má sì jẹ́ abẹ́rù, ẹ má torí owó ṣe nǹkan tí ò tọ́. Irú iṣẹ́ tí bàbá yẹn ṣe ń sìn, ó fi ń enlighten gbogbo ayé. Èmi gan ń kẹ́kọ̀ọ́ lára rẹ̀ tó dé bá mọ̀ pé kíní yóò dé bí báyìí pàápàá, ó yẹ kéèyàn jiyàn pé à níbo ni ó ti rí. Ọlọ́run sì ń bá ṣe, Ọlọ́run ò ní gbé ẹ ṣubú.
Àmín bá mi, àmín bá mi.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Ẹ ṣeun ẹ̀yin èèyàn.
Ẹ má jẹ́ oṣù yẹn, ẹ máa bá ń sọpọ́ọ̀tì bàbá yìí o.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Ẹ Bàbá tí wọ́n ní kẹ́ ẹ máa support mi, ṣe mọ̀ pé irú bí ìbà ilé ní ó yẹ káwa máa débí, ká máa rí rí pé bàbá gbọ́dọ̀ jẹ wọn mọ́, ká máa kó nǹkan wá rẹ̀ pẹ̀tẹ́ ni. Bàbá fúnra ara rẹ̀, mo ti sọ̀rọ̀ bàbá fún yín láìmọye ìgbà. Kò sí ìgbà tí mo wá sọ́dọ̀ bàbá tí mo regret pé mo wá. Nígbà tí bàbá ọ̀tún máa múrú mi bí tí èèyàn mú ọmọ primary school ẹ̀ gbá wá gbàjáde. Ok, lẹ́nu ìgbà bí mo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ fún yín, lẹ́nu ìgbà tí mo débí tí bàbá sì wà lórí bẹ́ẹ̀dì, wọ́n pe èèyàn wọlé, wọ́n dẹ̀ ń ka orúkọ àwọn èèyàn àti báǹkì wọn àti bàbá mi. Ẹ ǹjẹ́ mọ̀ pé bóun fọkàn sí nǹkan yẹn? Ok, ẹ bá ń send 20 sílé, ẹ send 50 sílé, ẹ send kìíní sílé. Ẹ̀kọ́ rẹ̀ tí bàbá rán níṣẹ́ yẹn ò tí ì padà wọlé bí a ṣe sọ̀rọ̀ yìí, torí ó jáde lọ lábẹ́rẹ́ nǹkan tá à ń ṣe. So bàbá mi, Ọlọ́run á bá mi lọ́ra ẹ̀mí yín sà, Ọlọ́run ní pa yín báyìí, nítorí pé ẹ̀ tí ì kú iná ni àwọn èèyàn ṣe ń gbọ́ gbogbo ń tà ń gbọ́ lẹ́nu yìí. So gbogbo ń tọ́lọ́run wà á lò yín fún wa fún ó pọ̀ jù, ó pọ̀ gan ni, àti ìlòdà kan nínú ìdá 10 kí Ọlọ́run Elédùmarè ntí máa jẹ́ rọpárọsẹ̀. Àwọn ẹgbẹ́ yín kan ò lè dárìn mọ́ bàbá. Àwọn ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò tó yín tán jẹ́ bí ọmọ wọn ti kú.
Ọpẹ́, ọpẹ́.
Ọlọ́run tó wá dá ẹ̀yin sí, bó tiẹ̀ jẹ́ pé ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ lóògùn rárá. Níjọ́ tí wọ́n gbébọn wá gan, tẹ́ ní ẹ kàn fi ẹ̀gbẹ́ lélẹ̀, mi mọ bẹ́ẹ̀ ṣe ǹjọ́ yẹn. Ó dàbí ẹni pé ẹgbẹ́ Olúwa tí Barrister sọ́njọ́ sí òun ló sábà máa ń gbé bàbá táwọn ọ̀tá bá ti dé, àbí bàmí?
Bọ́lọ́hun ọba pa ni, ẹ̀dá kan ò lè pa ni.
Kókó ọ̀rọ̀ yẹn, àjòrí ọ̀rọ̀ yẹn gangan gangan ńlẹ́gbọ́ yẹn. Bàbá ní tọ́lọ́hun ọba pa ni, ẹ̀dá kan ò lè pa ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń jẹ́ sábàbí tó jẹ́ pé bá tiẹ̀ sí pé mọ́tò tó gbá ń jọ yẹn, mọ́tò yẹn ò gbá, tó bá délé ràn yín lọ kú ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, mo ti rí ẹnìkan, mo fẹ́ fi èyí ṣe, mo fẹ́ fi eléyìí ṣe, ẹ fẹ́ kásẹ̀ rẹ̀ lẹ̀ torí mi fẹ́ kó gùn jù, ó ti ń gùn jù. Bàbá wọn, ọmọ kan ó súnmọ́ ọ̀rẹ́ mi, àbúrò ọ̀rẹ́ mi ló jẹ́. Wọ́n wá ríran sí pé kó ṣe ìgbélé ọjọ́ 7. Ọ̀rẹ́ mi yẹn, ẹ̀gbẹ́ ẹ̀rín ọ̀rẹ́ mi yẹn máa ń lọ ọbẹ̀ dáadáa. Kódà ẹ̀dá èmi pẹ̀lú ẹ̀jọ́ débẹ̀ lẹ́ẹ̀kan rí gbà tí àbúrò rẹ̀ ṣe ìgbélé ní no church yẹn. Now gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ máa ń wá sọ́dọ̀, everybody máa ń ó wá di ọjọ́ keje, àwọn ọjọ́ tí ó jẹ́ pé tó bá ti di alẹ́ ó máa kúrò ńbẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wá wá. Gbà táwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn wá, ó wá ní òun fẹ́ sin àwọn ọ̀rẹ́ òun dé títì. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ní kó dúró ní rárá, kí ló ṣẹlẹ̀ nígbà tí ó fẹ́ jáde? Ẹgbẹ́ títì ní church wọn wà, the other side of the road ní àwọn ọ̀rẹ́ rẹ̀ ó ti lọ wọ mọ́tò. Ó dẹ̀ sin àwọn ọ̀rẹ́ ẹ̀ kọjá sí the other side. Wọ́n dẹ̀ dá mọ́tò dùn, àwọn ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ kó sínú mọ́tò. Kí bí mọ́tò yẹn ṣe ń move báyìí, òkú òun ó fònà padà. Ibẹ̀ ni mọ́tò ti gbé, ó sì tẹ̀ fọ́ pẹ́tẹ́pẹ́tẹ́. Kódà àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn, wọ́n láti wọ́n gbọ́ gbà ó, wọ́n láti dúró gbà tán rí pé ọ̀rẹ́ àwọn ni. Wọ́n sọ̀kalẹ̀ ní mọ́tò tán wà. Bàbá mi, ẹ wo iye wákàtí tó kù. Wọ́n ní bí nǹkan ní nǹkan bíi 4 làwọn ọ̀rẹ́ yẹn ń lọ tó sìn wọ́n o. Ọjọ́ 7 ni wọ́n dẹ̀ ní kó lò. So ká ní ó lo irú ọjọ́ yẹn pé nínú ààbò, lórí ààbò Kò ní kú.
Kò ní kú.
So ṣùgbọ́n nítorí pa a ti sọ pé yóò kú ọjọ́ yẹn, a ti sọ pé ikú yẹn kì í ṣe ikú tán lè yẹ ní, mo fi gbàgbọ́ nínú ọ̀rọ̀ tí bàbá mi sọ wípé ẹni tọ́lọ́run ò bá pa, Ẹnìkan ò lè pa.
èèyàn lè pa.
Àwọn àjẹ́ ti múyàn múyàn múyàn, wọn padà fílẹ̀. Ẹlòmíì dẹ̀ nìkan tó mú báyìí, ó ti kú. So kò sí nǹkan tí ò tí ì ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sẹ́lòmíì tó sọ wọ́n di nǹkan burúkú, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ lè yan di nǹkan rí. So ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ojú ò ní tì yín o. Bá mi ti sọ pé ẹ wo, mi lè fún ẹ nọ́mbà bàbá, mi lè fún yín, ṣùgbọ́n bàbá mọ̀, bàbá náà jókòó yìí. Àwọn èèyàn tó ní láárí, láfítà tí n bá interview wọn tán, tán béèrè nọ́mbà bàbá, mo fún wọn o. Bàbá dẹ̀ mọ iye àwọn èèyàn tó máa ń pe àwọn. Wọn dẹ̀ tí ì bá mi sọ rí pé Sokoti, kí ló tó fún lágbádá ní nọ́mbà mi? Because ẹni tí mo máa fún bàbá ní nọ́mbà ẹ̀ yóò bá èmi náà sọ̀rọ̀. Èmi náà mi ò kéré nú ayé mi, sọmọdé mọ́. So mo ń láti wò ṣé, ah, kéré kò sí tó burú bẹ́ẹ̀ sí bàbá bá ẹni sọ̀rọ̀.
So ìwọ tó bá fẹ́ bàbá sọ̀rọ̀, pè mí. Mi ì fẹ́ fi nọ́mbà wọn sórí bàbá. Kò yẹ kó jẹ́ pé fóònù látọ̀ máa fi dà wọ́n láàmú àdàwọ̀ àdàkú orógbó tán mọ́. So tó o bá pè mí, tí n bá fi wí pé, ah, ok, pẹ̀lú nǹkan tá a jọ sọ yìí, àkílẹ̀ fẹ́ rí wọn fún báyìí báyìí báyìí, ok, àwọn kan ti sọ fún mi, àwọn èèyàn tó ti sọ fún mi pé bàbá ṣe àwọn olóore lọ́dún kan ní báyìí báyìí báyìí, nǹkan báyìí wọ́n ṣe, nǹkan báyìí wọ́n ṣe, tí mo ti pè wọ́n, tí mo ti fún ní nọ́mbà bàbá wọn, kì í ṣe 25 tó jẹ́ lórí oore lásán. Àwọn tí wọ́n jẹ́ tí wọ́n jẹ́ ọmọ ọ̀rẹ́ bàbá wọn ò ní iye tí mo ti fún bàbá ní nọ́mbà tí mo ti fún nọ́mbà bàbá tí wọ́n á dẹ̀ pé bàbá. So ìwọ tó bá ní nǹkan àlùbáríkà tó fẹ́ bàbá sọ, call me, máa fún yín nọ́mbà wọn tí n bá ti gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ, tí mo rí pé kìí ṣe, àti pé mo rí pé ẹnì mature, kìí ṣe tó lè máa disturb bàbá lóru, ìyẹn tó wà ní tó jẹ́ pé ibi tó wà wákàtí 6 àbí wákàtí 7 ló wà láàrin wa, tó wá jẹ́ pé déédéé ìgbà táwọn ọmọ sùn lóru bí aago 3 lẹ́ẹ̀ máa pe bàbá. Ẹni tó bá ti mature á mọ̀ pé ah, bàbá ti sùn. So ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ. Mo kí gbogbo yín.
Ẹ ṣe kẹ́ ẹ tó gólẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní kú, ẹ ní bọ́dún lọ.
Àmín, àmín.
Mo wá tún fẹ́ fi yín síwájú Ọlọ́run, kọ́lọ́run kó ṣọ́ yín, kó ṣàánú yín.
Àmín bàbá.
Ẹ bá ń bẹ Ràṣídì, ó lé mi ń bàbá àwọn jọ tí ó joyè. Ó sì bá mi sọ ní àṣírí bí òun bàbá àwọn sì jẹ́ ọ̀tá tí bàbá tó ń bí tó ń sọ sí pé ó gbá mi.
Bàbá tó ló máa ń lù yín ṣeré.
Ẹ tó ló bá mi ṣeré, kọ́lá ọ̀jẹ̀ náà wo ikú ló fi ṣeré tó bá dé tó bá dánwò lọ́dọ̀ mi. Ẹ bá ń bẹ Ràṣídì kó tún lè ṣe kọ́mọ̀ fọ́nù. Àwọn bàlújẹ́ ká tó lówó, àbàlújẹ́ ká tó níyì.
Mo tẹ gbọ́ pé yín bówó lé ní bá mi.
Lágbára Ọlọ́run, kòkó ya mi ta wọ́n lọ sọ pé aha nínú ìyá mi tiẹ̀ ń ta ni mo tún ti gbọ́. Ọ̀sẹ̀ tí ọmọ àwọn tí àmì yá lówó tí wọ́n sọ sí ikú ń bẹ lóde òní.
So,
Ẹ bá ń bẹ kó má bá wọn ọmọ bàjá, kó má bá wọn kankan jà, torí pé àlè díjú kó máa bàlújẹ́. Tí wọ́n bá tó abẹ̀bẹ̀ sí i, tá a ní káwa náà dìde sí i, ìlú ń bàjẹ́ ní ẹ. Kó jọ kó má jẹ́ ká bínú àti pé a ṣàánú wọn. Ó tó yí ọ gbọ́dọ̀ jẹ wọ́n síbi àwọn ní a ní nǹkan wọn. Bọ́mọ ọba bá fẹ́ ju èsì wọ́n ní ọ̀sọ̀ pé ká mú wa yẹ ló ń bí àwọn iná nu kọ́ má gbó lọ wọn tí a bá fẹ́ joyè. Ọmọ ọba, àwọn ọmọ ọba ló ní nǹkan wọn náà. Kó jọ ẹ bá ń bẹ, ẹ bá ń bẹ, ẹ bá ń bẹ.
Èmi náà ti bẹ̀yìn o bàbá. Bàbá, àwọn tẹ́ ẹ rán ní ẹjẹ́ ojúṣẹ́ o, torí mi ò lè jíṣẹ́ fún ọmọ Fúlàní o, torí èmi mọ̀ pé Fúlàní ni, ẹ̀yin lè mọ̀ mọ̀. Mo tún wá fi sí yín wájú lónìí pé ìyàwó rẹ̀ ọmọ Fúlàní tó fẹ́hùn, tọmọ Fúlàní máa bá bímọ lọ́jọ́ ọ̀la, ọmọ Fúlàní náà tó padà jẹ Olúwo yìí o. Mi ì fẹ́ kẹ́ ẹ gbàgbé yìí.
Ọlọ́run ìsọba kà.
So ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ. Mo kí gbogbo yín pé ojú ò fẹ́ra kù o.